الحمد لله رب العالمين، وصلى الله وسلم وبارك وزد على نبينا محمد وعلى آله وأصحابه ومن تبع مسلكه إلى يوم الدين، أما بعد. وقد فضله الله سبحانه وتعالى طريقاتك فنبي محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ tí a tọrọ kó máa lórí ànábì nìkan, kó máa bá àwọn sàhábà ànábì, kó máa bá gbogbo àwọn tó bá tẹ̀lé ànábì Muhammad sallallahu alayhi wa sallam títí ànábì jal qiyamah. Eléyìí ni ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́ẹ̀kejì nípa ọ̀rọ̀ àlàyé àlámọ̀rí kan nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa tí a gùn lé, tí a ti ń ṣàlàyé fúnra wa. Eléyìí òun ni apá kejì nípa àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nínú àwọn àyá Al-Qur'an Al-Karim. Àyá ẹlẹ́ẹ̀kejì nínú àyá tá a tún mẹ́nu lé, òun náà ni àyá ẹlẹ́ẹ̀kejì nínú Suratul Fatiha. Léyìí tá a ti bára wa sọ àwọn àǹfààní tó wà nínú Bismillahi Rahman Rahim tó jẹ́ àyá alákọ̀ọ́kọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, àyá tó tẹ̀lé òun náà ni a tún sọ àwọn àǹfààní àwọn ẹ̀kọ́ tá a tún lè rí mú kọ́ nínú àyá ẹlẹ́ẹ̀kejì náà. Kí wá ní Ọlọ́run Ọba Subhanahu wa ta'ala wá ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú àyá yìí. Ọlọ́run Ọba ó bẹ̀rẹ̀ àyá yìí pẹ̀lú Alhamdulillahi Rabbil Alamin. Bàtà àwọn afá ń ṣàlàyé àyá yìí pé Alhamdulillah, ọpẹ́ ọpẹ́ tó mọ́ gaara kó máa jẹ́ ti Ọlọ́run Ọba Allah. Ọlọ́run Ọba fi ń kọ́ ànábì lẹ́kọ̀ọ́. Ló fi jẹ́ sí pé hadithi kan wà tí Imam Qurtubi nínú àwọn àfọwọ́ní tafsiri tó gbé jáde. Wọ́n ní Ibn Abbas radiyallahu anhu ó sọ wípé àyà tí a rí yìí, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala fi ń kọ́ ànábì Muhammad sallallahu alaihi wa sallam lẹ́kọ̀ọ́ ni. Látàrí pé Jibril wá ń kọ́ ànábì lẹ́kọ̀ọ́ pé wá ànábì máa dúpẹ́ fún Ọlọ́run Ọba Allah. Alhamdulillahi Rabbil Alamin, ọpẹ́ ni fún Ọlọ́run Ọba Allah. Ọlọ́run Ọba tó jẹ́ sí pé òun lọ́ba tó yẹ ọba tá a máa ń jọ́sìn fún ni. Ìtumọ̀ Allahu nìyẹn, al-ma'bud, ẹni tí à ń jọ́sìn fún. Ọlọ́run Ọba tó wá dá dúró síbẹ̀, Ọlọ́run Ọba wá ń ròyìn ta ló wá ń jẹ́ Allahu tí à ń sọ yìí. Ọlọ́run Ọba wá ní kí Allah Rabbil Alamin, ọba Allahu tí à ń sọ pé kí wà níbi máa dúpẹ́ fún yìí, tí a ní pé òun náà ni ọpẹ́ tó mọ́ gaara, ọpẹ́ tó kàǹkà ló yẹ fún òun náà. Ọba yìí náà ni Rabbil Alamin, òun náà ni ọba tó ní gbàgbá ńlá ayé. Allahu Akbar. Ẹ rí Ọlọ́run ọba tá à ń sọ yìí, ọba tó ní gbàgbá ńlá ayé ni, òun náà lọ́ba tá a ní kí wà níbi máa dúpẹ́ fún. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń ka áyà yìí lójoojúmọ́ níbi sọ̀làwátù wa tá a bá ń kírun, ṣùgbọ́n mélòó mélòó nínú wa là ń ronú sí i. Ọ̀gọ̀rọ̀ wa là ń ka tá a bá ń ka Al-Qur'ani wa pa àti ẹ̀ ń ké Al-Qur'ani, bọ́ mélòó nínú wa là ń ronú sí i. Torí tá bá wá wò túmọ̀ Al-Alamin yìí, á rí i pé gbogbo àgbáńlá ayé ló kó sínú gbogbo nǹkan tó ń bẹ ní sánmọ̀. Sánmọ̀ gangan fún wa, gbogbo nǹkan tó wá ń bẹ nínú sánmọ̀ ó kó sínú Al-Alamin yìí. Ilẹ̀, gbogbo nǹkan tó ń bẹ ńbẹ̀ pátápátá, gbogbo ẹ̀ náà ó kó sínú Al-Alamin, gbogbo àgbáńlá ayé yìí, gbogbo ẹ̀ pátápátá wá rèé, kò sẹ́ni tí gbogbo ẹ̀ tó ní ìjọ Ọlọ́run Ọba Subhanahu wa ta'ala lọ. Gbogbo nǹkan tó ń ṣẹ̀mí ń bẹ, gbogbo nǹkan tó wà nínú rẹ̀, kò sẹ́ni tó yẹ sí pé ó ní ìjọ Ọlọ́run Ọba Subhanahu wa ta'ala lọ. Tó bá wá rí báyìí, nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́kọ́ rí kọ́ nínú ááyà yìí, òun náà ni wípé ká mọ̀ wípé Ọlọ́run Ọba òun lọ́ba tó yẹ ká máa dúpẹ́ fún. Á dúpẹ́ fọ́mọ èèyàn tó bá ṣoore fún wa, gẹ́gẹ́ bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam kọ́ wa lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ẹni tó tiẹ̀ kọ́kọ́ yẹ lọ́pẹ́ tó yẹ ká máa dúpẹ́ oore fún, òun náà lọ́lọ́run Ọba Subhanahu wa ta'ala. Lọ́lọ́run fi ń sọ nínú áyà míì pé wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Tẹ́ ẹ bá ní ẹ máa ka oore Ọlọ́run Ọba Subhanahu wa ta'ala lé yín lórí oore tọ́lọ́run Ọba ṣe, la tuhsuha, nǹkan tẹ́ ẹ lè kà ni. Oore mi ò la fẹ́ kà nínú oore tọ́lọ́run Ọba Subhanahu wa ta'ala wá ṣe fún wa.
Tó bá ti wáyé sí pé a lè ka iye oore Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ṣé wá yẹ kí àwọn èmi àti ẹ̀ tiẹ̀ dúró lásìkò kan láti máa dúpẹ́ fọlọ́run Ọba subhanahu wa ta'ala? Eléyìí jẹ́ ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ ńbẹ̀. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì náà ni pé ká tún lọ ní ìgbàgbọ́ bó ṣe ti wà nínú ìgbàgbọ́ wa wá tápọ̀ wá mùsùlùmí, ká tún lámọ̀ dájú pé ọba tá à ń jọ́sìn fún, ọba tá à ń pè ní Allahu, òun náà lọ́ba Rabbil Alamin, òun náà ló ní kàkà gbogbo ayé pátápátá. Gbogbo nǹkan tó ń bẹ nínú rẹ̀, kò sí bí nǹkan yẹn ṣe fẹ́ kàǹkà tó, ká sì mọ̀ ní lẹ́mìí pé gbogbo nǹkan tá à ń rí iná o, gbogbo ẹ̀ ń bọ́ sí abẹ́ kí nìyẹn o, ó ń bẹ́ sí abẹ́ pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala náà ló ní ni. Kò sí nǹkan tó kù nínú ìmọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, torí gbogbo ẹ̀ pátápátá álámù ni, gbogbo ẹ̀ wà nínú àlà àlàmín ni. Torí ẹ̀yẹ́ mọ̀ yá wa nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á ronú sí àwọn àyá Al-Qur'an tí a ń ké. Ẹ jẹ́ á ronú sí, tá bá ronú sí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ là á mú jáde fúnra wa ń bẹ̀. Nínú àwọn ẹ̀kọ́ tá a tún rí kọ́ nínú àyá yìí, òun náà ní pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ohun tó bó ṣe jẹ́ pé òun ló dá wa tó tún pè wá sí ìjọsìn rẹ̀ tó, kò wá fi wálẹ̀, ó tún wá ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Torí ẹ̀kọ́ tó kọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé kó máa dúpẹ́ fọ́lọ́run Ọba, ẹ̀kọ́ náà ti kí nìyẹn, ó ti ń jẹ́ dandan fáwa náà nìyẹn, ó ń kọ́ wa náà lẹ́kọ̀ọ́ nìyẹn. Tó Ọlọ́run ó kọ́ Ànábì lẹ́kọ̀ọ́, Ànábì náà tún wá ń kọ́ àwọn àjọ rẹ̀ náà lẹ́kọ̀ọ́ pé ká máa dúpẹ́ fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala lórí gbogbo àsìkò tá a bá wà. Kò wá sẹ́ni kankan tó yẹ ọlọ́pẹ́ tó kàǹkà jù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala lọ. Eléyìí àá dánu dúró bíbá lónìí pẹ̀lú ògo Ọlọ́run, a tún máa tẹ̀síwájú lórí àwọn àlàyé lórí àwọn ẹ̀kọ́ tí a mọ̀ rí kọ́ nínú àwọn àyá al-Qur'an al-Karim. Abẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala èyí tí a sọ ní ṣókí, kọ́lọ́run kó yẹ kó ṣe wá ní àǹfààní lẹ́yìn àtàlùkìyámà. Abẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kó ṣe àlékún ìmánì wa, kó gba àwọn ìjọsìn wa níjọsìn lọ́wọ́ wa. Subhanaka Allahumma hamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.